March o, March, March o, March o, èmi àríre gbà, máa ríre mi gbà nínú rẹ̀, March o.
March o, March.
March máa gbọ́ o.
March o, March.
Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ire mi, ògo mi, ayọ̀, nínú rẹ̀ mo gbà o. I shall be congratulated. I shall be congratulated in the name of Jesus. Oh.
I shall be congratulated.
Every day in this month.
I shall be congratulated.
In this month, in this year.
I shall be congratulated.
Only good news is my portion. Oh.
I shall be congratulated.
Lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga mi dé.
I shall be congratulated.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo ṣoríire.